Ilé ayé asán, ilé ayé àfọwọ́bà fílẹ̀, ilé ayé ẹsẹ̀ mẹ́fà péré. Ìwọ alágbára òní, ìwọ olówó òní, ìwọ bọ̀rọ̀kìnní òní, rántí pé àkísà tó ń wò yẹn, ó mà ti lògbà rí. Àkísà tí wọ́n ń ṣe báṣubàṣu, wọ́n mà ti fi ṣọdún rí. Àkísà tí wọ́n fi ń nulẹ̀, tí wọ́n fi ń nu omi, òun náà mà ti jáṣọ ìmúròde, aṣọ ìmúròde ìnáwó rí kó tó wá di ìdàkudà báyìí. Ẹni ayé ń bá yẹn lénìí, kó máa ṣọ́ra o. Ọkùnrin kan wà, Joseph Desire Mobutu ńlórúkọ ẹ̀ o. Ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 1930 ìní wọ́n bí Joseph Desire Mobutu o. Ọkùnrin ìjáfáfá ń kékeré bẹ́ẹ̀, bó ṣe dàgbà ló tètè wọ iṣẹ́ ológun. Orílẹ̀-èdè Democratic Republic of Congo ni wọ́n bí Joseph Desire Mobutu sí o. Nígbà tó sì dàgbà, ó tètè gbọ́ inú iṣẹ́ ológun, bẹ́ẹ̀ ló tètè di ipò ńlá mú ń bẹ̀. Bó ṣe wá di ọdún 1960, ó ní Joseph Desire Mobutu ló kó àwọn ọmọọṣẹ́ ẹ̀ nídìí iṣẹ́ sójà tó fipá gba ìjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Democratic Republic of Congo, ìyún ààrẹ Patrice Lumumba. Bí Joseph Desire Mobutu ṣe gbàjọba báyìí, ó kọ́kọ́ gbé ìjọba ológun fìdí ẹ̀ kalẹ̀ láti máa ṣàkóso orílẹ̀-èdè Democratic Republic of Congo. Ṣùgbọ́n nígbà tó dọdún 1965, òun fún rẹ̀ ó gba ìjọba lọ́wọ́ àwọn fìdíhẹ́, ó sì ń ṣe ìjọba orílẹ̀-èdè Democratic Republic of Congo. Ayé ìjẹkújẹ ònu Joseph Desire Mobutu ń jẹ. Bó ṣe ń kó àwọn aráàlú inú ń pa àwọn tí ò gbà tiẹ̀, bó ṣe ń bá ìyàwó níyàwó ń sùn, ló ń bá àwọn ọmọge sùn, ló ń kóbìnrin jọ, ló ń jayé bí ọ̀gá olè. Ayé tí Joseph Desire Mobutu jẹ, kódà olóńlọ lọ́hùn yìí tó sì lé ojú olórí orílẹ̀-èdè kan nínú ìtàn ilẹ̀ adúláwọ̀ tó jẹrú ayé bẹ́ẹ̀. Ìgbà tó yá, tó di ọdún 1971, ó ní Joseph Desire Mobutu bá wò ó lórúkọ Democratic Republic of Congo táwọn ń jẹ́ kò tẹ́ òun lọ́rùn, ó bá yí orúkọ wọn padà sí Zaire. Ó ní Democratic Republic of Congo dá mọ́, káwọn máa jẹ́ Zaire. Nígbà tá a tó dọdún tó tẹ̀lé, ìyún ọdún 1972, Joseph Desire Mobutu bá kéde pé òun ti yí orúkọ òun padà o, òun ò jẹ́ Joseph Desire Mobutu tí ìyá àti bàbá sọ òun mọ́. Ó ní Mobutu Sese Seko ẹni kí gbogbo ayé ká máa pè òun. Ayé tí Mobutu Sese Seko jẹ, ó mà ní agbára o. Nínú ìtàn orílẹ̀-èdè Democratic Republic of Congo, kò sí olórí orílẹ̀-èdè tó kó owó jẹ tó rí o. Bó ṣe ń kówó jẹ ló ń lọ sókè òkun, ló ń jayé, ló ń kó àwọn obìnrin jọ, ló ń náwó nínàkúnà fáwọn ọmọ ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ báyìí lórílẹ̀-èdè Democratic Republic of Congo, bóyá kò gbá tiẹ̀ àbótakò, ikú ni apá á ṣe báṣubàṣu. Gbogbo ohun tó bá sọ báyìí, abẹ́ gbọ́dọ̀ gé ni, aráàlú kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bó o bá lájàfẹ́tọ̀ ọmọnìyàn ní ẹ́, ọ̀run làlà ní lọ́dọ̀ Mobutu Sese Seko yìí o. Ṣèbí wọ́n ní tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó, tipátipá la fi ń fẹ́ràn ẹni tó ju ní lọ. Àwọn aráàlú Democratic Republic of Congo, wọn ò fẹ́ Mobutu Sese Seko, ṣùgbọ́n agbára wọn kò ká. Ẹ sì mọ̀ pé ẹni tá a bá lè mú, ìbọn lọ́n là ń bẹ̀ sí. Nínú ìtàn orílẹ̀-èdè Democratic Republic of Congo àti ìtàn ilẹ̀ adúláwọ̀, ó fẹ́ lójú ẹni tó jí owó kó tó Mobutu Sese Seko. Owó tí kò dín ní bílíọ̀nù 15 dọ́là, eyín $50 billion, tó lè gbé bùkátà odidi orílẹ̀-èdè kan báyìí, òun ni wọ́n mà ní àpapọ̀ owó tí Mobutu Sese Seko jí kó o. Nígbà ayé Mobutu Sese Seko, ó kọ́ ilé aláràbarà kan tó pè ní ààfin tó ń gbé, tó kó àwọn ọmọ ẹ̀ sí. Ilé ìní agbára púpọ̀, kò sírú ẹ̀ ní Democratic Republic of Congo. Bí èèyàn kọ́ akọjá ń bẹ̀, èèyàn á fẹ́ ṣí fìlà lórí, èèyàn á wò pé owó rèé, wọn á máa fi irú ilé náà tọrọ. Ṣùgbọ́n o, ṣe é mọ̀ pé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá o. Bẹ́ẹ̀ lẹ̀san tẹ̀ ń wò yìí, àwọn àgbà ní kò gbóògùn. Nígbà tí ó di ọdún 1997, ìyún oṣù karùn-ún ọdún 1997, ẹ̀san máa dé lórí Mobutu Sese Seko. Ọkùnrin ológun kan tó ń jẹ́ Laurent Desire Kabila, òun ló máa kó àwọn ọmọ ogun jọ tó sì fipá kọlu Mobutu Sese Seko. Wọ́n kọlu Mobutu Sese Seko, wọ́n fipá gba ìjọba lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni Laurent Desire Kabila ó di olórí orílẹ̀-èdè Democratic Republic of Congo. Báyìí ni wọ́n lé Mobutu Sese Seko alágbára tó wò pé nìkan kan ò lè rí òun mú, tó wò pé agbára ẹnìkan kan ò lè ká òun. Bẹ́ẹ̀ ni wọ́n lé kúrò ní orílẹ̀-èdè Democratic Republic of Congo. Ó sá kàbàkàbà, ó sá kúrò, ó di àjèjì, ó gba orílẹ̀-èdè Togo lọ. Ńgbòde orílẹ̀-èdè Togo, ààrẹ orílẹ̀-èdè Togo ní kí rèé, èèmọ̀ wo ló wà wúlò àwọn yìí? Olórí burúkú ẹ̀dá ló sáwọ́dọ̀ àwọn yìí, kíákíá fìlú àwọn lẹ̀. Bẹ́ẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Togo ó lé Mobutu Sese Seko alágbára tí gbogbo ayé ń wárí fún tẹ́lẹ̀, ó mà lé dànù o.
Báyìí ni Mobutu Sese Seko, kò sówó, kò sí nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́. Ó bá sá lọ ìlú Rabat, ìyẹn lórílẹ̀‐èdè Morocco. Ibẹ̀ ló máa ṣàtìpó sí o. Nígbà tó wà ńbẹ̀ tí ò sówó, tí ò rí ayé jẹ mọ́, àìsàn jẹjẹrẹ, ìyún cancer tí nǹkan ọmọkùnrin, ìyún prostate cancer tó ti ń dà láàmú, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní burú sí. Nígbà tí ò rí tọ́jú, kò sáwọn dókítà rẹpẹtẹ tó ń tọ́jú ẹ̀ ń ṣẹ́jú ṣẹ́jú mọ́. Báyìí ni àìsàn prostate cancer yìí, ìyún sétọ̀, ó máa padà pa Mobutu Sese Seko, ìyún lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún 1997. Ibi tó wá burú dé, wọn kò rí òkú Mobutu Sese Seko alágbára ẹ̀, wọn máa rí gbé wọ orílẹ̀-èdè Democratic Republic of Congo dàsìkò yìí o. Ìlú Rabat ní orílẹ̀-èdè Morocco ìlòkù ẹ̀ wà. Ẹ̀wọ̀ alágbára àná, ilé látà ń sọ tí wọ́n fi òbítíbitì owó tó lè gbé bùkátà, tó lè yí ayé ẹ̀dá yẹn padà, tó fi kọ́ ilé àwòṣífìlà ọjọ́ sí tá à ń sọ yìí, òun lẹ̀ ń wò yìí o. Òun ló ti di ilé ahoro tí ò sẹ́ni tó lè gbé yìí o. Òun ló dìdàkudà, ilé tí gbogbo ayé ń wárí fún, ilé téèyàn á gbáwájú ẹ̀ kọjá tá a fi máa fọlẹ́ ẹ̀ tọrọ, ó mà lèèyàn ò lè fọlẹ́ ẹ̀ tọrọ yìí o. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí o, tó ti dìdàkudà tí ò sẹ́ni tó lè gbé mọ́. Kódà bí wèrè gan bá sùn bẹ̀ báyìí, á tó rò lẹ́ẹ̀mejì. Ìwà alágbára ẹ̀ní, ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin ààrẹ orílẹ̀-èdè wa, ààrẹ orílẹ̀-èdè káàkiri àgbáyé, ẹ̀yin gómìnà, ẹ̀yin sẹ́nítọ̀, ẹ̀yin ọ̀nàrẹ́bù, ẹ má jẹ́ ká fi ọyẹ ìtàn Mobutu Sese Seko kọ́gbọ́n o. Àwọn olóṣèlú àtàlágbára nìkan kọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, bóyá olówó, bóyá olọ́lá, bóyá olówó, bóyá olọ́lá, ẹ má jẹ́ ká fi ìtàn Mobutu Sese Seko yìí kọ́gbọ́n o. Alágbára àná ó mà lè di ọ̀lẹ ìní o. Ẹni tí Ọlọ́run ò lè mú kò má tí ì dá o. Ilé ayé yìí, ilé asán ni o. Ẹ má jẹ́ ká fi ayé yìí ká má fi ba ọ̀run wa jẹ́. Ẹ má jẹ́ ká rántí pé kò sí nǹkan tá a ṣe lénìí tí ò ní dìtà lọ́la. Ọmọ 21, èèyàn 21 tó ṣe é kà ẹni Mobutu Sese Seko má fi ilẹ̀ sáyé. Bẹ́ẹ̀ ló fẹ́ ìyàwó bíi méje, ṣùgbọ́n lénìí orúkọ bàbá yìí ó ti kó bá àwọn ọmọ o. Kò síbi táwọn ọmọ ẹ̀ náà dé tí wọ́n rí ojú rere rí. Èpè àyájọ́ iná máa ń ṣe fún wọn pé ṣèbí bàbá yín tó bayé jẹ́ rèé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ má jẹ́ ká rí ìtàn yìí lásán bí ìtàn o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ìwọ alágbára, ìwọ olóṣèlú tó ń wò pé kò sẹ́ni tó lè mú ẹ, ọlọ́pàá nìwọ ni, kọ́sítọ́ọ̀mù nìwọ ni, sójà nìwọ ni, agbára máa wà lọ́wọ́ ẹ. Rántí pé àwọn kan ló wà ńbẹ̀ lánàá, àwọn kan ló máa wà ńbẹ̀ lónìí bí wọ́n ṣe wà ńbẹ̀, àwọn kan ní ó sì wà ńbẹ̀ lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká fìtàn ìkọ́gbọ́n o. Ẹ lóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ ní polówó ọjà ní nọ́mbà fóònù tẹ́ ẹ fi bá wa sọ̀rọ̀ rẹ o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.